Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán. Etí tẹ́ ẹ máa fi ń gbọ́wọ́ mọ̀ nídìí bákan náà, ojú tẹ́ sì fi rí wa náà kò ní fọ́, ẹ ò ní ròǹgbé sọnù bí ò ṣe bí ọmọ la fi ń kí wípé wọ́n ní ààrẹ bàbá Tinubu, wọ́n ní ó lack power o láti suspend elected governor, ìyẹn Governor Fubara. Wọ́n ní kódà his deputy and member of the house state, wọ́n ní ó lack power láti suspend ẹnikẹ́ni wọn, nítorí gẹ́gẹ́ bí constitution 1999 wípé power to remove a governor and a deputy governor is enshrined in section 188. Bẹ́ẹ̀ ni o, lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti wá sọ pé bàbá Tinubu kùnà láti yọ Fubara, pé kò ṣerú ẹ̀ o, agbára rẹ̀ ò gbé, nítorí wípé òun ò lẹ́tọ̀ọ́ àti ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́ọ̀yà láṣà ń rí sí i. Bẹ́ẹ̀ àwọn kan ti jẹ́ kó yé wọn, wọ́n ní bàbá Tinubu mo sápamọ́ sí abẹ́ section 180 láti fi lè máa suspend elected governor of state. Wọ́n ní tó dẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ yìí ti wá bẹ́yìn yọ, ìyẹn ọ̀rọ̀ Fubara. Oríṣiríṣi àwọn lọ́ọ̀yà lọ́dẹ̀ wá ń jáde báyìí o. Bẹ́ẹ̀ lọ́kàn jẹ́ kó wá ó ní gómìnà lẹ́tọ̀ọ́ láti yọ ẹnikẹ́ni. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó wá pé gómìnà kò ní agbára, but eléyìí sì jẹ́ kó wá ó ní there is nothing in the constitution that require the sitting governor to vacate, tó túmọ̀ sí pé kò sí ní ìwé òfin wípé kí gómìnà tó ń bẹ lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ kò fi orí ìjókòó ẹ̀ sílẹ̀ when a state of emergency is declared. Ṣé gómìnà náà, torí pé ti declare state of emergency, ṣé gómìnà náà wá lọlé lọ sinmi ni, àbí tòró ti wá di yọ́pọ̀yọ́rí o, ó ti ń di wàhálà wípé ààrẹ lóòótọ́ ọ̀kan ní lóòótọ́ ààrẹ ní authority under section 305 láti declare state of emergency. Bẹ́ẹ̀ ni o, ṣùgbọ́n kò débi pé kí ààrẹ suspend governor. Bẹ́ẹ̀ ni wọ́n ní kò débẹ̀ o, wípé ó dàbí pé ọwọ́ agbára ni bàbá fẹ́ lò. Wọ́n ní ọwọ́ agbára ni bàbá fẹ́ lò. Wọ́n ní tá bá tiẹ̀ ń sọ̀rọ̀ pé wọ́n declare state of emergency, right, wọ́n ní torí pé láti fi control security, ìyẹn fẹ̀kọ̀tẹ́lẹ̀ náà gbogbo alábọ̀ pé ètò ààbò ti mẹ́hẹ. Bẹ́ẹ̀ ni o, ètò ààbò ti mẹ́hẹ. Wọ́n ní ohun tó bá fi lè mú kí ààrẹ declare state of emergency láti fi lè ṣe àtúnṣe lórí ọ̀rọ̀ ètò ààbò àti àwọn nǹkan kan míì kùdìẹ̀kudiẹ tó bá tún necessary. Ó ní ṣùgbọ́n kò ṣe bíi ti kí governor ibẹ̀ kó wà suspended. Hey, wọ́n ní kò ṣe bẹ́ẹ̀ o. Wọ́n tún tẹ̀síwájú bó ṣe wà nínú section 305 nìyẹn o, tó jẹ́ kó yé wa pé which state that a governor, wípé inú ibo ló ti wà tí gómìnà máa lo ìgbà mẹ́rin mẹ́ta. Wọ́n ní kódà nínú section 305, ìyẹn constitution Nàìjíríà, wọ́n jẹ́ kó yé wa wípé lóòótọ́ ààrẹ láṣẹ láti declare state of emergency, ìyẹn tí governor tó wà ńbẹ̀ tó bá kùnà láti ṣe ojúṣe ẹ̀. Wọ́n ní tí governor tó wà ńbẹ̀ bá kùnà láti ṣe ojúṣe ẹ̀ ní o, ṣùgbọ́n kò lẹ́tọ̀ọ́ sí ààrẹ láti fa gómìnà yọ pé lọ sinmi náà, lọ gbélé ẹ, lọ gbélé ẹ. Wọ́n ní kódà kó jẹ́ wípé gómìnà yẹn ò fẹ́ gbọ́ sí i, even then the governor will not request an emergency just for the president to sack him. Wọ́n ní no, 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 kò wá dédé bẹ́ẹ̀ o, ṣùgbọ́n sì ó ti wá ń di yánpọnyánrin láàrin ẹgbẹ́ APC. Gbogbo ọmọ Yorùbá aládùúrà wa ti gbà ẹrù béèrè ni mò ń sọ ni. Ṣe rí i pé ó ti ń dìjà, ó ti ń di wàhálà, ó ti ń di gbọ́nmi sí omi ò tó, ìyẹn ní àárín àwọn ará bí bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn. Ẹ gbọ́dọ̀ ẹ gbé mi débẹ̀. Èwo ní yín ló lọ ṣiṣẹ́ ṣiṣẹ́ fún bàbá Tinubu? Torí ó dàbí pé bàbá Tinubu ti fẹ́ máa Tàpá sí òfin, ó ti fẹ́ máa tàpá sí constitution Nàìjíríà, àbí ṣé ká sọ pé bàbá Tinubu ti fẹ́ máa tàpá sí constitution Nàìjíríà ni? Nítorí wọ́n ní kò lẹ́tọ̀ọ́. Ṣùgbọ́n bàbá Tinubu, lẹ́yìn tó ti declare state of emergency, wọ́n ti ní kí gómìnà bẹ́ẹ̀ lọ wájú jókòó síná. Ó dàbí pé ó ti ṣiṣẹ́ jù, ó ti rẹ̀ ẹ́. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, àní Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. La fi sọ fún yín wípé lábẹ́ bó ti wù kó rí, ẹ jẹ́ ká ṣera wa lọ́kàn ká lè gba òmìnira wa. Ẹ jẹ́ ká ṣera wa lóṣùṣù ọwọ̀ ká lè gba òmìnira wa. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́ tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation, no going back. Orílẹ̀-èdè Yorùbá, Yorùbá Nation is the only way, no going back. Bẹ́ẹ̀ ni kọjá yóò wá orí Yorùbá Nation ni o. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún fún orílẹ̀-èdè wa. Yorùbá Nation is the way, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́. Bẹ́ẹ̀ ni kọjá kọ́yọ́ wa ó ní Yorùbá, ẹ jí, ẹ má sùn. Bẹ́ẹ̀ ni, nítorí pé a ò lè tẹ̀síwájú, àwọn aráabí ò lè máa gbá wa bíi bọ́ọ̀lù. Bẹ́ẹ̀ ni, bíi bọ́ọ̀lù àfẹsẹ̀gbá. Torí ẹ̀ la ṣe sọ pé ẹ jẹ́ á pawọ́pọ̀, ẹ jẹ́ á gba òmìnira wa. Bẹ́ẹ̀ ni, àwọn Fúlàní ò lè máa pa wá nípa ẹran, ká sì káwọ́rọ̀ ká máa wò, ká má lè sọ nǹkan kan. Àṣé bá a ṣe máa wò rèé tí wọ́n á dẹ̀ fi pa wá tán? Bẹ́ẹ̀ ni, nítorí tí bàbá Tinubu bá kùnà láti gbé ìgbésẹ̀ lórí tó ṣẹlẹ̀, lórí bí àwọn Fúlàní ṣe ń ṣe wáyé, ẹ jọ̀ọ́, ṣó wá jẹ́ kí àwa náà káwọ́rọ̀ ká máa wò pé well, well, one day, one day things will change? Ish, okay, dey play. Things no go change o, na you go change. Yes, na you go change o. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó wá pé kí ló wá ṣẹlẹ̀ nílùú báyìí o? Bẹ́ẹ̀ ni, nítorí pé oníkálukú ti wá wà ní inú fu àyàfu orílẹ̀-èdè tó jẹ́ pé a ò ní ìsinmi, orílẹ̀-èdè tó jẹ́ pé a ò ní ìfọ̀kànbalẹ̀. Ṣé orílẹ̀-èdè nìyẹn? À ń pariwo fún yín pé ìyà tá a jẹ́ ti tó. Ẹ jẹ́ á pera wa, ẹ jẹ́ á ṣera wa lọ́kàn, ẹ jẹ́ á gba orílẹ̀-èdè wa là kúrò ní ọwọ́ àwọn Fúlàní pààyàn-pààyàn, ọwọ́ àwọn ìjọba aládàánìkànjẹ. Ẹ wo, ẹ bá mi share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ. Ẹ jẹ́ yàwó yẹn lọ́tún lọ́sì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi sọ pé a ó máa bẹ ọ̀bí ẹni bẹ ṣe àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀rẹ̀ o. Gbogbo ẹni tó bá láòdìdé owó làòdìdé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.